Tí a fẹ́ ṣe nílé ayé ń bí, orúkọ Ọlọ́run ọba ló yẹ kó síwájú. Ẹ jọ̀ọ́ kó má pariwo jù. Báskì tá ò díẹ̀díẹ̀. Musiliu egungun yàbí. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, ariwo kọ́ ni music. Mo forúkọ lọ́hùn ọba síwájú. Nítorí ìbírò ń kàkàrí mọ́tò. Kàrímọ́tù mi àwẹ̀rọ pẹ̀lú Abdulaziz mi. Òṣùpá tó ń jẹ́ Ṣáìdì ṣe dáadáa lóde. Ṣáìdì mi òṣùpá. Owó orin ni mo kọ́kọ́ jí pa. Tó bá ṣe bẹ́ẹ̀ mo dá dúró ná omele. Ram Saheed máa sọ fún wa wípé ó yá yọ́nú sí wọn aláwùrà bí ẹni rí ẹ tó ń yọ́nú yọ́nú sí wọn aláwùrà bí ẹni rí ẹ tó ń yọ́nú. Saheed bínú sí wọn aláwùrà bí ẹni rí ẹ tó ń bínú bínú sí wọn aláwùrà bí ẹni rí ẹ tó ń bínú. Saheed sọ fún ẹ pé ìbínú Ọlọ́run ọba, ìbínú Ọlọ́run ọba, ìbínú Ọlọ́run ọba, òun náà ó máa rí. Ọmọ Rashidi Àyìndé, ọmọ arábàmbí Àyìndé Wàsíù, ẹ̀yin tèmi ṣe miss mi. Ìṣọ̀lá mi Babátúndé egungun jọ bí Musiliu. Àwa ti mí sẹ́ ṣètò orin ní ká wí Musili tàbí ìlú ọmọdé bẹ́ńbẹ́, ẹ jọ̀wọ́ ẹ bá mi dàlúgbò nẹ àlùjọ ní kí a mọ̀ sá. Saheed Òṣùpá àbúrò Túndé Musiliu mi Ìṣọ̀lá yà fi ilẹ̀ bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀. Ó yá Òṣùpá Saheed máa gbọ́ Saheed mi ìjó wa like that ìlú wa àgbọ̀tẹ́wọ̀n gbàjọ́ ni tèwé tàgbà ń sọ dínkù kẹ́ lágbo egungun jọbí fi mí sílẹ̀ jọ jẹ́ kí n jó kò ṣe fi Òṣùpá gbé bọ́ọ̀dì yẹ Òṣùpá má lè bọ́ọ̀dì mọ́lẹ̀ tó gbé bọ́ọ̀dì sókè bóyá báyìí bá ṣe yíyí Saheed mi ká máa bá wọn yí ọ̀pọ̀ àpàlà ó ti sún fáìnàlè ó ti kúrò ní ìtàtijọ́ Ìṣọ̀lá Túndé Musiliu Àyìnlá mi Joshua o ẹ jọ̀wọ́ ẹ bá mi dá àlùkò lẹ̀ àlùkò ní kí á mọ́ sá.
gbé bọ́ọ̀dì yẹ gbé bọ́ọ̀dì yẹ gbé bọ́ọ̀dì
Ẹ bá mi kí Saheed Saheed Òṣùpá ọmọ Barusati Agbọ́jẹ́lọ́lá ọmọ Rashidi Adékúnlé ọmọ arábàmbí Máyégún jẹ́nẹ́ra óyá ẹ bá mi fi sí ijó kí làbàjọ́ kó dọ̀mọ́ àrà kí làbàdà kó dọ̀mọ́. Túndé ijó kí làbàjọ́ kó dọ̀mọ́ àrà kí làbàdà kó dọ̀mọ́ ojú wa ni ó ṣe balùwẹ̀ tó lòun òdòdó ńlá Ìṣọ̀lá Túndé Musiliu ṣọ́màgbò mọ́ níran ẹ̀yìn lọ́mọ adìyẹ ń tọ̀ ya ẹ̀ kò séwu fún wa rárá.
Ṣàyídì mi Òṣùpá owó orin ni mo kọ́ jí pa. Òṣùpá Ṣàyídì mi ọmọ Adékúnlé mèrèǹgè mi. Adékúnlé Rashidi mi Àyìndé kó máa lọ bẹ́ẹ̀ Babátúndé. Èmi lẹ́pà Àyìndé ṣe Àyìndé kí lẹ́pà Àyìndé ṣe Àyìndé ò ti ṣe yìí náà wàá tún ṣe mí sí i. Gbogbo àwọn ọmọ tó kù gbogbo wọn ló máa ṣèyàwó fún o. Àyìndé mi Rashidi, Rashidi mi Àyìndé, Rashidi bó ti ń kọ́ lé ẹ́ wọn ò lè má ẹ lójijì rárá ní Rashidi. Àyìndé Rashidi, Rashidi Àyìndé, Rashidi Àyìndé, Rashidi Àyìndé, Àyìndé Àyìndé Adábáníyà ṣe dáadáa lẹ́dẹ́. Àyìndé ojú wa ni yóò ṣe balùwẹ̀ tó lóhun mọ́dòdò ńlá. Ìṣọ̀lá Túndé Musiliu sàmàwò wọn níran ẹ̀yìn lọ́mọ adìyẹ ń tọ̀ ya ẹ̀ kò séwu fún wa rárá. Mọ́gàjì ohun Akọ́láwọlé ọmọ lótú mọ́gàjì ó ti mọ yèyí jẹ́ ìwọ náà ìwọ pápá ìwọ náà. Tó bá ṣe bí èmi lẹ́yìn ni ọmọ àdábánijà kómele márùn làárọ̀ jù tọ́ba ń ṣeun kébé. Kómele márùn làárọ̀ jù nítorí ọmọ àdábánijà ó náwó Rashidi Adékúnlé. Ó yá ẹ bá mi kí wọ́n Dékúnlé bàbá ìyàwó. Ẹ bá mi kí wọ́n bàbá ìyàwó. Adékúnlé Rashidi mi bàbá Kàrímọ́ àwẹ̀rú àdé ìbírónkẹ́ ọmọ alájà Afúsàtù mi àgbẹ̀káàdé Rashidi mi Àyìndé wéró wéró lẹ́yìn ẹ̀ o omijọ́lá ìwà ẹ̀ wéró wéró lẹ́yìn ẹ̀ o omijọ́lá ìwà ẹ̀ Rashidi sùúrù dára púpọ̀ yé sùúrù dára púpọ̀ inú bíbí ìṣàdánù mi. Adékúnlé Rashidi ó yá kí ló ń bá wọn jà o ìlara ìlara. Bàbá Saidi mi Òṣùpá, Bàbá Saidi mi Òṣùpá o, ta ló sọ pé ò ní bàbá káyì ò ní bàbá. Adékúnlé Bàbá Saidi Òṣùpá ẹni bí ní làjọ ọmọ olórin rèé o ẹ forin àti ìlú yẹ sí o ọmọ olórin rèé o ẹ forin àti ìlú yẹ sí o. Mọ́gàjí Akọ́láwọlé Àdábánijà bàbá everybody Kọ́láwọlé Àdábánijà ó náwó Rashidi mi Àyìndé èmi lẹ́pà Àyìndé ṣe Àyìndé kí lẹ́pà Àyìndé ṣe Àyìndé Adékúnlé Fújì mèrèǹgè Fújì mèrèǹgè Àyìndé mo kí ẹ ojú wa ni yóò ṣe balùwẹ̀ tó lóhun òdòdó ńlá Ìṣọ̀lá Túndé Musiliu sọ́nà bò wọ́n níran òyìn lọ́mọ adìyẹ ń tọ̀ ya ẹ̀ kò séwu fún wa rárá. Alájà mi Afusa àgbékàndé oya Afusa tú mi Afusa tú mi Afusa tú mi. Alájà Afusa tú mi mo dá dúró náà. Alájà mi Àmínà Aminatu ìyá ìyàwó Amina. Ebi Motors ó náwó Ebi Motors. Kọ́láwọlé ọmọ àdábánijà náwó. Kọ́láwọlé kótó di pé ẹ̀gbọ́n pàṣẹ mọ́gàjì àwọn tó ń lérí ń lérí wọ́n ṣe bó kàn wọ́n o wọ́n lọ dáadáa o wọ́n ṣe bó kàn wọ́n wọ́n lọ dáadáa oyè mọ́gàjì ò kàn wọ́n ẹ lọ bẹ́rù sílẹ̀ wọ́n ṣe bó kàn wọ́n wọ́n lọ dáadáa ájì Kọ́lá wọlé
Kọ́lá wọlé.
Ọmọ olóòtú.
Kọ́lá wọlé.
AP Motors.
Kọ́lá wọlé.
Ọ̀la wọlé.
Kọ́lá wọlé.
Ẹgbọ́n sókè.
Kọ́lá wọlé.
Ọ̀rọ̀ ní.
Kọ́lá wọlé.
AP Motors náwó.
Kọ́lá wọlé. Kọ́lá wọlé. Kọ́lá wọlé. Kọ́lá wọlé. Kọ́lá wọlé.
Kọ́lá wọlé.
Kọ́lá wọlé.
Èèyàn Falid Motors.
Kọ́lá wọlé.
AP Motors.
Kọ́lá wọlé.
Ojú wa ni yóò ṣe balùwẹ̀ tó lòun mọ́tò tòun lá. Ìṣọ̀lá Túndé Musiliu. Jẹ́mà bò wọ́n Everlead Motors.
Adìyẹ
Tọ̀ya ẹ̀ kò séwu fún wa rárá. Ẹ fún mi ní volume lórí lead vocal. AP Motors, àwọ̀ Everlead Motors, Everlead. AP Motors máa gbọ́. Ìṣọ̀lá Túndé ẹ máa ń gbọ́ láì ń bí. Ọ̀pọ̀ tó fẹ̀yìn rìn lọ olọ́mọgbára wà ní kò sá. Àgùntàn tí ò bá yàgò fún tó bá fojú ìwò àgbò imú ẹ̀ àrùfẹ́ jẹ ní. AP Motors, àwòbọ̀ Escalade Motors, AP Motors, oya AP Motors mi wọ́n ṣe bọ́lá tán gbogbo wọn ń jó wọ́n ṣe bọ́lá tán wọ́n ṣe bọ́lá tán
Wọ́n ṣe bọ́lá tán.
Farabalẹ̀
Wọ́n ṣe bọ́lá tán.
Wọ́n ṣe bọ́lá tán AP Motors mi
Wọ́n ṣe bọ́lá tán. Wọ́n ṣe bọ́lá tán.
oya AP Motors bá ń pò lórí bólórí ń jẹ́ olórí kọ̀ọ̀kan ò gbọ́dọ̀ fọ́hùn torí pé olórí tó lórí lọ.
Wọ́n ṣe bọ́lá tán.
AP Motors láṣíwájú yín gbogbo yín ẹ lọ fọgbọ́n yọ o ẹ lọ gbàgbé àtó bàbá yín o bàbá ti dójú ọpọ́n kò lè yé wọn sí rárá kò lè yé wọn sí. AP Motors kò lè yé wọn sí o rárá kò lè yé wọn sí. Ohun Ìṣọ̀lá fi sábẹ́ ewé jẹ̀kọ́ o kò lè yé wọn sí o wá. Olúwa ló fi rán ẹ àyànmọ́ kò ṣe kó. Bàbá wo ẹkú náwó ọjọ́ ní sọ́kà bàbá wo òyà ẹ kí bàbá wo bàbá wo bàbá wo bàbá wo ọ̀rọ̀ ní ire ní mo dá dúró náà Musiliu. Ọ̀wọ̀ ìyàwó là ń gbé o. Ẹni tó bá ní mọ́tò yìí kó lọ gbé kúrò lọ́nà. BDG 610 FL 173 BD. Azeez máa wọlé máa rọra. Azeez ọkọ Karimatu Àwẹ̀rọ. Karimatu máa wọlé máa rọra Karimọ́. Abdulaziz ọkọ Karimọ́. Karimatu kọjú sọ́kọ ẹ. Karimọ́ kọjú sọ́kọ ẹ. Ohun abáfi sílẹ̀ òun lèwúrẹ́ ń gbé. Kọjú sọ́kọ ẹ.
Kàrímọ̀tù kọjú sọ́kọ ẹ. Kàrímọ̀ ẹ fara yín mọ́ra.
Kọjú sọ́kọ ẹ̀. Kọjú sọ́kọ ẹ̀.
Ẹgbẹ́nu síra yín lẹ́nu.
Kọjú sọ́kọ ẹ̀.
Ohun abáfi sílẹ̀ òun lè wúrẹ́ ń gbé. Kọjú sọ́kọ ẹ. Kàrímọ̀ ẹ ò gbọ́dọ̀ fẹ́jẹ́ mi yẹ mo máa lù. Kàrímọ́tù ìyàwó Azeez Àwẹ̀rù Túndé Àwẹ̀rù Adé, Àwẹ̀rù Adé, ẹni ọkùnrin ń fowó bẹ́ẹ̀ kó lè fẹ́ o. Àwẹ̀rù Adé ò wá, Àwẹ̀rù ayé ò má ya, owó ń bẹ nílé. Igi tó ń sowó ń bẹ lẹ́kùlé Àwẹ̀rù o, bí kòkò ní bọ́bì ní o, kò sẹ́ni tó. Ó yá Àwẹ̀rù kò rọ́kú sọ́kàn lọ́rùn rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ. Ẹ máa ń gbọ́ nítorí Àwẹ̀rù Adé. Àlùjọ wà lẹ́yìn tó sì yọjú, àlùjọ wà lẹ́yìn tó sì yọjú. Ó yá àlùjọ wà lẹ́yìn tó sì yọjú, àlùjọ wà lẹ́yìn tó sì yọjú. Àwẹ̀rù Adé tó bá ṣe bẹ́ẹ̀ ẹjẹ́ alúlù àgbà fún ọ. Omele nìkan Abdulaziz mi ọkọ Karimatu Àwẹ̀rù. Ẹ̀ṣọ́ bẹ́ka, ẹ̀ṣọ́ bẹ́ka ọkọ Kàrímọ́. Ó yá ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀ṣọ́ bẹ́ka ẹ ó gbèrin tàbí ẹ ò gbèrin. Túndé ẹ bá mi gbé ẹ̀ṣọ́ bẹ́ka lárugẹ, òun àní là ń gbé lárugẹ. Ẹ bá mi gbé ẹ̀ṣọ́ bẹ́ka lárugẹ, òun àní là ń gbé lárugẹ. Ẹ̀ṣọ́ bẹ́ka máa gbọ́ Abdulaziz mi, Azeez mi ọmọláwá ní amúbíọ̀yá. Ẹ̀ṣọ́ bẹ́ka mi kó máa lọ bẹ́ẹ̀ máa kọrin fún wa wípé Azeez iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Olúwa ju tàfà lọ. Azeez lọ́lọ́run ọba fi gbé ẹ̀ga, lọ́lọ́run ọba fi gbé ẹ̀ga o, náà fi ń bínú, náà fi gbẹ̀gbọ́n o. Ẹ̀ṣọ́ bẹ́ka ẹ̀yin àgbà o, ọ̀rẹ́ ẹ̀yin àgbà tẹ́ bá rí pé àṣẹyìn ẹ má rojọ́ wá síbi tó ṣòro, ọmọ yín la jẹ́ ọgbọ́n òde ibì kan. Ẹ̀ṣọ́ bẹ́ka mi máa kọrin fún wọn wípé bóyá ẹnu wọn ni ó pa wọ́n. Ẹ̀ṣọ́ bẹ́ka ó dá ẹ lójú, ẹyẹ òrófó tó bímọ méjì tó nílé òun ti kún ṣọ́ṣọ́, àsìkò ti tó. Ẹ̀ṣọ́ ó sọ fún wọn pàṣíwájú wọn ló jẹ́, kò ní burú forí kádé fìlà sórí kún ẹ. Ẹ̀ṣọ́ bẹ́ka ó kò ní burú forí kádé fìlà sórí kún ẹsẹ̀, ẹnu wọn mẹ́fà ẹnu wọn méje, ìwọ ò bẹ́ lẹ́nu méjì ṣeré mọ́. Ẹ̀ṣọ́ bẹ́ka everybody ń jọjọ́ mú sí ni yù. Wọ́n jó, wọ́n jó, ó yá kábò kábò dánbò dáadáa, alámúṣàǹfààní o. Káwa má sórí burúkú rárá kó má dáwó dáadáa, ọlọ́mọdé jọ̀gbọ̀njọ̀gbọ̀n ẹ fi sí lẹ́yìn lẹ́yìn, iwájú iwájú kí bọ̀rọ̀ bí ògbòròǹgbò ń fi sí, ó má sẹ̀rọ̀ mi Fucking fucking ṣe dárò. Iwájú iwájú ẹ fi sí lẹ́yìn lẹ́yìn. Ẹ bá mi kí Kàrímọ́tù Kàrímọ́ Kàrímọ́ Túndé ẹ̀yin tèmi ṣe miss mi Ìṣọ̀lá mi bàbá Túndé egungun jàbí Musiliu. Àwa ti miss rẹ ṣe torin ní ká wí Musiliu tàbí ìlú ọmọdé bẹ́ńbẹ́ ẹ jọ̀wọ́ ẹ bá mi dàlúgbò lẹ̀ àlùjọ ní kí a mọ̀ sá. Kàrímọ́tù mi Kàrímọ́ ẹ kí Kàrímọ́tù Kàrímọ́tù Àwẹ̀rọ Kàrímọ́tù ọmọ Adékúnlé ọmọ Adékúnlé mọ́mí Fàwọ́sì ọmọ Àmínátù ọmọ Àmínà ọmọ Alájà Àmínátù mọ́mí Anas mọ́mí Anas Kàrímọ́tù aya ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ ń bẹ kàrà ó wáyà àwọn tèmi ń kọ̀ǹpléènì lójoojúmọ́ Musiliu mi Babátúndé wípé Túndé wọ́n ń gbádùn ẹ wọ́n ń gbádùn ẹ wọ́n jí sòro wọ́n jí sòro ìjó tí mo jó lànà kó mi lọ gbogbo ara ló ń ro mí ìyá ò gbọ́dọ̀ gbọ́ bàbá ò gbọ́dọ̀ gbọ́ Kàrímọ́tù ọ̀rọ̀ ni ire ni mo wá dúpẹ́ lọ́wọ́ Ṣáídì mi Òṣùpá Òṣùpá Ṣáídì mi mo dúpẹ́. Ṣáídì mi Òṣùpá jẹ́ fún ẹ lórin kékeré kan. Ṣáídì máa gbọ́. Òṣùpá dàndúrógò orin ti dẹ́ kò ṣe é bínú dá àwa ti mọ̀ yẹn fọ́mọ ọdún 6 irọ́ ni. Ó sún mi ò gbọ́ mi àfojúsọ àfimúsọ àfẹnusọ kò mà yé wọn rárá. Taofik mi ọ̀sánmà mi onílé onílé Taofik mi Taofik mi Taofik mi. Alhaji Taofik ọ̀sánmà ọmọ onílé ọ̀sánmà mi Taofik ọ̀sánmà máa gbọ́. Nítorí táó táó Taofik táó táó oya ẹ̀kí táó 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 Taofiki Taofiki àbúrò bọ́lá ire ní ire ní àbúrò fẹ́lẹ́ ọ̀rọ̀ ní ire ní oya omi Ọ̀ṣun ní ó bí wọ́n omi Ọ̀ṣun ní ó bí wọ́n ẹni tó ń bínú wa tí ò fẹ́ràn wa omi Ọ̀ṣun ní ó bí wọ́n. Àbúrò inú fẹ́lẹ́ tẹ̀bí kọ́ kò dá ẹ̀dúró náà àìlá ọ̀dẹ bẹ́ńbẹ́. Nítorí.
Rí ọ̀sàmà mi àbúrò fẹ́lẹ́. Ọ̀sàmà náwó ọmọ onílẹ̀ ọ̀sàmà. Fẹ́lẹ́ ọ̀sàmà mi àbúrò fẹ́lẹ́. Former national chairman gbogbo Ọ̀yọ́ State. Fẹ́lẹ́ tó dọ̀lọ́ òbí Ọlọ́run wọn bá fọ̀run kẹ́wọ̀n. Ọ̀sàmà náwó fẹ́lẹ́. Fẹ́lẹ́ gbogbo ògbà tó ń bẹ láyé náà ń tọ́jú Túndé Musiliu. Bá mi ṣètọ́jú Aláàjì mi Simiu mi importer and exporter. Ọmọṣẹ́ petroleum. Aláàjì mi Simiu importer and exporter. Ọmọ Àdìgún ọba Mọ́bì, ọmọ Àdìgún ọmọ Mọ́bì. Ẹ bá mi kí Aláàjì mi Simiu importer and exporter. Simiu mi ooo ìdára. Kúnlé ìbá ó náwó Simiu mi kúnlékúnlé ọmọ Àrẹ̀mú. Ọmọ ààrẹ mùsùlùmí gbogbo Nàìjíríà bí dàmà. Kúnlé ta ló sọ pé òun ní bàbá káyì òun ní bàbá. Asálàtù fọ́nṣẹ́ ńlá, asálàtù fọ́nṣẹ́ ńlá. Ẹni bá fẹ́ fààyè dààmú ẹ, Olúwa fún wọn lómi sùúrù mu. Kọ́lé jẹ́ ń ráyè ṣe tèmi. Asálàtù fọ́nṣẹ́ ńlá, asálàtù fọ́nṣẹ́ ńlá. Did Motors Ibà Olúyọ̀lé. Kúnlé Àkànbí o Ibà Olúyọ̀lé kúnlékúnlé óyá ẹ̀kí kúnlé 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 Ibà Olúyọ̀lé kúnlé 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 Ibà Olúyọ̀lé kúnlé mi Àkànbí kúnlé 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 ọ̀rọ̀ ní Ibà Olúyọ̀lé Àkànbí o Àkànbí owó Àkànbí o Àkànbí àtàtà alágbóngbó lẹ́kúlẹ́kú abẹ́yìn aró pélémọ́ pélémọ́ bọ́lá lóde òkàrà lé Àkànbí o ẹ bá mi pa Àkànbí ẹ bá mi pa ọ̀rẹ́ mi o Àkànbí o. Bá mi ṣètọ́jú ẹnìkan mi importer and exporter o. Alhaji mi sì mi o Àwàdékúnlé Èrèǹgè ẹ jẹ́ ká kọrin àtijọ́ díẹ̀díẹ̀ gbogbo mele. Alhaji mi sì mi máa gbọ́. Akeem Badru mi dòdò kírè. Musiliu Túndé à ń kálẹ̀ tẹ̀yẹ orí dẹ́mi ẹgbẹ́. Ẹyẹ tí ò wúlò fún kankan ìyẹn tún ń bínú lóko. Kí ni ká ti gbọ́? À ń sọ̀rọ̀ ẹran tó dá nínú ọbẹ̀. Ẹlẹ́dẹ̀ wá ń wú ọ̀pọ̀ ló ń bínú. Ìgbín tó wọ̀lú àgàtú soríire. Ajá oníjòbí káyé tó parẹ́. Lè má mú kọ́ ní ó wọlé ọtí lọ jòkó ṣalága.
Ẹ bá mi kí Alájí mi sẹ́mi o. Ẹni ní Ẹ̀ṣọ́ Bẹ́kà pẹ̀lú Kàrímọ́ ń ṣe ìyàwó. Ẹ̀ṣọ́ Bẹ́kà, put a smile upon your face. Make we no dey try to hate, because today na your day. Ọkọ ìyàwó rẹ́rìn. Ẹ̀ṣọ́ Bẹ́kà, mo ní o rẹ́rìn rẹ́rìn. Ẹ̀ṣọ́ Bẹ́kà rẹ́rìn. Kí la ń ṣe tí a ń fi pọ́n báwọn yìí o? Ìyàwó là ń gbé o, ìlẹ̀kẹ̀ sọ ìlẹ̀kẹ̀ sọ́wọ́ wọn. Ìyàwó là ń gbé o. Kàrímọ́ torákúsá kan lọ́rùn rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ. Ìṣọ̀lá Babátúndé. Kàrímọ́tù ènìyàn tó. Ó ti wọ́n èrè o, kò jẹ́ dúró de mọ́tò lọ́nà lójú náà. Ẹ̀dá tó fojú dọkọ̀, àṣàrà ìlú ló ń kọ lẹ́tà sí i lọ́rùn. Samson farabalẹ̀ o.
Ṣọlọ ṣì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ojú agbo yìí ó neat. Ẹ jọ̀ọ́, kókù Kàrímà àti ọkọ ẹ̀. Àwọn wo ni wọ́n wà á jó? Ẹjọ́ ojú agbo yìí ó neat náà. Ẹ jọ̀ọ́, níbi tí Alhaji Wálé Agbájé, aláṣẹ Ades Motor, àti Ọ̀túnba Ògúnjìmí àti Ọ̀túnba Kásùmù àti Kọ́lá Olúrìn pẹ̀lú gbogbo àwọn yòókù tí wọ́n jọ wá ní Canada, gbogbo wọn yẹn ni ọpọ́n ẹjọ́ súnkàn báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa la ojú ọ̀nà ìkọ́nìt. Ẹ jọ̀ọ́, Wálé Agbájé, àwọn ni ọpọ́n ẹjọ́ náà súnkàn pẹ̀lú ọkọ àti ìyàwó. Thank you.
Ọ̀túnba Kásùmù ìjọya. Òun pẹ̀lú ọkọ ìyàwó àti ìyàwó ló fẹ́ jó. Ọ̀túnba Kásùmù. Túndé ọmọ tó ń ta gbẹ́ngbẹ́lẹ́kú, ó ti sọ̀rọ̀ débi tó ìdá gbèsè. Ẹtún mi àgbọ̀ ọ̀rọ̀ ṣìbáṣìbò ti bá wọn àtàwọn àtẹni tó ń bẹ̀ wọ́n lọ́wọ́ wọn ò ní súre fúnra o. Kàrímọ́ aláṣẹ Kárìbẹ́kà Kárìbẹ́kà fashion. Gbogbo aṣọ tó ń bẹ lọ́rùn Kàrímọ́, òun ló rán gbogbo aṣọ yẹn Kàrímọ́.
Kàrímọ́ ṣé ń fún ẹ lórí kékeré kan wípé Kàrímọ́ bàrẹ́ ni tó ń bínú àwẹ̀rù adé Kàrímọ́ bèkà máa kọrin fún wọn wípé Kàrímọ́ pẹ́pẹ́ dẹ́mo pẹ́pẹ́ dẹ́mo. Bàbá ọkọ ìyàwó ti dé. Alhaji mi Latif Lawal. Alhaji mi Latif. Aláwù Latif wà láàánú o. Jàre mọ́ pa, jàre mọ́ pa, jàre mọ́ pa wá dá ṣáìdá. Alhaji Latif mi Lawal mi Latbeka ọkọ alájà mi Rónkẹ́ láwàní mi àmúbíọ̀yá alájà Rónkẹ́ ó náwó tí ẹ bá fojú kaná bí ìyá ò ti ṣe àwọn máa jó àwa máa yọ sí àwa máa yọ sí ọ̀rọ̀ ni ọ̀rọ̀ ni ọ̀rọ̀ ni àwa máa yọ sí ire ni àwa máa yọ sí ọ̀rọ̀ ni àwa máa ire àwa máa Látìfù Aláwù Látìfù wa láàánú o jàre mọ́pa jàre mọ́pa jàre mọ́pa wá ń da ṣáìdá. Láti Lawal ẹ bá mi ṣètọ́jú Ọ̀túnba Habib Kasumu. Ọ̀túnba Habib Kasumu kò máa dún bó ṣe ń dún Babátúndé. Túndé ẹlùlù àlùjọ tá ò bá lùlù àlùjọ ó lè dìjà o ẹlùlù àlùjọ. Kàrímọ́tù Kàríbẹ́kà ènìyàn tó ń. Kàrímọ́tù mi Kàrímọ́tù mi Kàrímọ́tù mi Kàrímọ́tù mi Kàrímọ́tù mi. Ẹ bá mi ṣètọ́jú àlè ajímí Akeem Ọládélé Badru mi AOB chairman Ìṣọ̀kan local government gbogbo àpòmù bọ̀rọ̀ kìíní àdínní gbogbo ìṣọ̀kan. Ẹ ṣètọ́jú Ọ̀túnba Àgbájé lọ́lá. Ọ̀túnba Àgbájé lọ́lá máa wọlé máa lọ́ra. Ẹ ṣètọ́jú Àlàájì mi Habib Ọ̀túnba Habib Kásùmù Kásùmù. Ẹ jẹ́ ká ṣe nà sí àkànrí pété. Kásùmù máa ń gbọ́ Ọ̀túnba Kásùmù mi. Kásùmù òun tó mú balẹ̀lẹ̀ fọwọ́ fàtí ẹ̀ méjì kó tó sáré jáde oníhun tó rí àlejò tó fara palẹ̀ fímúfímú ló ń wá kó tó ń tàkìtì jáde. Habib Kasumu Ọ̀túnba Habib Kasumu. Alhaji Kasumu Kasumu mi Kasumu mi Kasumu mi. Ọ̀túnba Habib Kasumu Bàbá Saheed, ọkọ Mọ́túndé, bàbá Saheed nílùú Canada. Ọ̀túnba, ẹ bá mi kí Ọ̀túnba, Ọ̀túnba, Ọ̀túnba farabalẹ̀. Ọ̀tẹ́gà, kí ló ń ṣe ẹ́ tó ń bẹ́? Bàbá dábìrà, Ọ̀túnba, bàbá dábìrà, bàbá Saidi nílùú Canada. Ọ̀túnba, Ọ̀túnba, ire ni bí mo rẹ́ni tó ń jó tó ń náwó, kí ni mo tún ń fẹ́? Ọlọ́bẹ̀ ló pàdé ọlọ́kà, gẹ́gẹ́ ló ń ṣe gẹ́gẹ́ kí a máa yàrá yóò ń padà àlùyó rẹpẹtẹ. Ọmọ bàbá Lim Shitu, ọmọ Shitu ṣìtà mi, Lim Shitu, kó máa lọ bẹ́ẹ̀. Ọmọ Kásùmù, Ọ̀túnba Kásùmù, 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 ọ̀rọ̀ ní Kásùmù, Ọ̀túnba Kásùmù, Àbíbẹ̀ ní Kásùmù, Ọ̀túnba, Ọ̀túnba. Àlùjọ mo fẹ́, àlùjọ mo fẹ́, àlùjọ mo fẹ́, fún mi lálùjọ o, fún mi ní lùkàdánsíà. Sẹ́nitọ́ Fọlárin ṣe dáadáa lóde. Wálé ọmọ Àgbájé, óyá ọmọ Àgbájé, Àgbájé, ọmọ Àgbájé, wálé wálé ọmọ Àgbájé, Àgbájé mọ́tò àwò Kásùmù, àwò Kásùmù, ọmọ Àgbájé. Olúwa tó dà yín pọ̀ kò ní yà yín nípa. Ọmọ Àgbájé. Ijó kìlà bàjọ́ kó dọ̀mọ́, àrà kìlà bàdá kó dọ̀mọ́. Ọ̀dẹ̀ bẹ́ńbẹ́ máa gbọ́, ojú wa ni yóò ṣe balùwẹ̀ tó lo òdòdó ńlá. Ìṣọ̀lá tún Túndé Musiliu sábà wò wọ́n níran òyìn lọ́mọ adìyẹ tọ̀ya ẹ̀ kò séwu fún wa rárá. Àgbájé máa ń gbọ́ kó máa lọ bẹ́ẹ̀. Bí mo rẹ́ni tó ń jó tó ń náwó, kí ni mo tún ń fẹ́? Ọlọ́bẹ̀ ló pàdé ọlọ́kà, gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́ kí a máa yàrá yóò ń padà àlùjọ rẹpẹtẹ. Barista náwó òbí ṣẹ̀sán. Óyá Agbájẹ́ náwó Rashidi mi Àyìndó. Óyá ẹ bá mi gbé Rashidi Àyìndé lárugẹ, ohun àní là ń gbé lárugẹ. Rashidi mi Àyìndé, ẹ tẹ́tí ẹ gbọ́, ẹ gbọ́ pẹ̀lú mi. Àwọn ọmọ Ìbàdàn ṣoríire. Ẹ tẹ́tí ẹ gbọ́, ẹ gbọ́ pẹ̀lú mi. Àwọn ọmọ Ìbàdàn ṣoríire. Náà kò ní di majority ẹ̀ ṣàmì o, majority ẹ̀ ṣàmì o. Ọmọ Ìbàdàn onírẹ̀yìn o, ọlọ́wọ́n wá sì máa rògbè o. Ẹni tó rí ẹ̀ bá ti dàrú o, ló lè fọmọ Ìbàdàn ṣeré o. Ọ̀túnba Kásùmù ọmọ ní ṣìtù, Ọ̀túnba Kásùmù, óyá Kásùmù, ó ń talẹ̀ ó ń talẹ̀. Ọ̀túnba máa sọ fún wọn wípé óyá ìjó wa, Ọ̀túnba ìlú wa, àgbọ̀tẹ́wọ̀n gbàjọ́ ni tèwe tàgbà ń sọ̀dí wálé lágbo egungun jọbí fi mí sílẹ̀ jọ jẹ́ kí n jó kò ṣe fi sára kú gbé bọ́ọ̀dì yẹ wálé wálé ọmọ Àgbájé, gbé bọ́ọ̀dì yẹ Àgbájé, gbé bọ́ọ̀dì yẹ wálé wálé. Òyìnbó ní mọ́tò láti Winnipeg tó fi dé Toronto, wálé wálé. Bàbá Saidi ọ̀rọ̀ ni. Ó yá Sẹ́nẹ̀tọ̀ Ọlámilẹ́kan Musita ti dé. Àwo Sẹ́nẹ̀tọ̀ Ọmọfọlárin Ọlámilẹ́kan Musita Ọlámilékan Mùsítàfà. Ẹ ṣètọ́jú sẹ́nitọ́ Fọlárin Tẹ́sílímì ẹnjìníà Túndé Rọ́nà ẹ̀yìn tí Ìbàdàn ṣe é faramọ́ ọ̀nàrẹ́bù Sẹ́nitọ́ Fọlárin mi 2023. Àyìnwó Olúbàdàn Sẹ́nitọ́ Tẹ́sílímì Kọ́láwọlé Fọlárin Saheed Òṣùpá ló ní sọ bẹ́ẹ̀ Tẹ́sílímì mi ò ní tẹ́lẹ̀ àwọn lùsà láyé tí mo wá mi ò ní tẹ́lẹ̀ àwọn lùsà láyé tí mo wá. Tẹ́sílímì ìwọ níṣẹ́ kan o bàbá ti ṣe lógo Olúwa ẹ ṣe fẹ́ni tẹ́ fún wa gbogbo Ọ̀yọ́ ń bẹ lẹ́yìn yẹn. Saheed Òṣùpá ń bẹ lẹ́yìn yẹn Tẹ́sílímì Kọ́láwọlé Tẹ́sílímì Kọ́láwọlé óyá àwo sẹ́nitọ́ Lẹ́kan Mùsítàfà o tẹ̀sí lọ́kàn óyá ẹ̀yin tí tẹ̀sí ọwọ́ yín dà ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Ẹ sọ fún wọn wípé óyá óyá tẹ̀sí ló kàn óyá tẹ̀sí ló kàn Tẹ́sílímì Saheed Òṣùpá ló sọ bẹ́ẹ̀.
Tẹ̀sí ló kàn. Tẹ̀sí ló kàn.
Ire ni àwo Ìbíkúnlé Ìbíkúnlé Àmọ́sù àwo Ọlámilékan Lámilékan Mùsítàfà àwo Òkòròsà ẹ̀yin lẹ́ ń bẹ nídìí oró tóró tó fi ń dún bóyá Tẹ́sílímì ọ̀rọ̀ ni onídòdó bísí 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 onípín sọ bẹ́ẹ̀ tẹ́sítẹ́sí tẹ̀sí ló kàn Akọ́láwọlé ọ̀rọ̀ ni Tẹ́sílímì Tẹ́sílímì sọ fún wa wípé àwọn dá àwọn ò dá dán mọ́ àwọn dá àwọn ò ní lógo dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa èèyàn máa tu Tẹ́sílímì mi dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa èèyàn máa tu o ìgbà ìgbà láyé wa yóò máa dùn o.
Tẹ̀sí ló kàn. Tẹ̀sí ló kàn.
Ọ̀túnba Ṣàìná ọmọ Ògúnjìmí láti Canada. Ṣàìná Ògúnjìmí. Ẹ bá mi kí Ṣàìná Ṣàìná Ògúnjìmí. Àwọ̀ Búsàrí. Ìròní. Bísí òní dòdò wọn. Ọ̀rọ̀ ní Ṣàìná. Ọ̀rọ̀ ní láti Canada. Àwọ̀ Ahmed Ahmed Oṣà Saheed mi fìjà bí. Ìròní Ahmed mi Oṣà Ìròní Ìròní àwọ̀ bí ọdún àjọba. Ìròní Kúnlé Búsàrí Ṣàìná ojú wa ni yóò ṣe balùwẹ̀ tó lóhun òdòdó ńlá Ìṣọ̀lá tún Túndé Mùsílíù sọ́mọ wò wọ́n níran ẹ̀yìn lọ́mọ adìyẹ ń tọ̀yà ẹ̀ kò ṣeun fún wa rárá. Ahmed ní òòṣà o Kúnlé Búsàrí kó máa lọ bẹ́ẹ̀ Túndé ẹnu wọn ni ó pa wọ́n. Kúnlé Búsàrí ó dá ẹ lójú. Ẹyẹ òrófó tó bímọ méjì tó nílé òun ti kú ṣọ́ṣọ́. Àsìkò ti tó tó sọ fún wọn wọ́n síwájú wọn. Kúnlé kò ní burú fórí kádé fìlà sórí kún ẹsẹ̀. Kúnlé kò ní burú fórí kádé fìlà sórí kún ẹsẹ̀. Ẹnu wọn mẹ́fà ẹnu wọn méje àwọn òbí ẹlẹ́nu méjì ṣeré mọ́. Àwọn dà wọn ò dáadọ́ mọ́, àwọn dà wọn ò ní lógo. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹ̀yẹ má tù o. Dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹ̀yẹ má tù o. Ìgbà ìgbà láyé wa yóò máa dùn o. Ẹlùlù bíi mẹ́tàlá fún kojo. Ọlọ́sẹ̀ Ìrọ̀lọ́s Ìrọ̀lọ́s Hotel and Suites Olúyọ̀lé Ìbàdàn. Kúnlé kó máa lọ bẹ́ẹ̀ bá mi ṣètọ́jú àárọ̀ Báyọ̀ Wálé Òòṣà kó máa lọ bẹ́ẹ̀ ẹ̀yìn tìlú Canada. Ahmed mi Òòṣà ó yá kẹ́tẹ́kẹ́tẹ́ talẹ̀ ni ó gbé ẹran àgùntàn ta ni ó gbà talẹ̀ ni náà tó ń yọ ẹ lẹ́nu ogun ọ̀run bá mi dáná sùn wọ́n. Ahmed mi Òòṣà èmi ló ń bá mọ̀jà o ìlara ìlara. Bá mi ṣètọ́jú Ọ̀túnba Adésínà ọmọ Ògúnjìmí láti ìlú Canada. Like that kó máa lọ bẹ́ẹ̀ ilé olówó lẹ́sẹ̀ yíyà lójoojúmọ́ tani jẹ́yàlé àwọn tí ò lè mú tọwọ́ ẹ̀ sílẹ̀ bó ti lówó kúnú létó kòsíkòsí ni ó máa wí bó fojú kan mẹ̀kúnnù ìṣẹ̀lẹ̀ mi àròjù koko kò máa wí pé èní la rí Olúwa lónìí tùmọ̀rò ẹ̀dá ẹ̀ má rẹ̀ dápẹ́ rárá tálákà lè ní ẹ̀yìn ara mi ó lè yí bí rí pẹ̀lú làbọ̀dọ̀lá ó dájú mo kọ sára sáwọn olówó tó nà àṣírí wọn Ọ̀túnba ṣìnà mi Ògúnjìmí láti ìlú Canada mo kọ sára sáwọn olówó
Tó nà àṣírí wọn yóò máa bò.
èní la rí bàbá lókè ló mọ̀lá ó dájú. Àwọn àbókí àmẹ́dà mi ò ṣá. Ògúnjìmí o, aláṣẹ King Oil, Keep Oil, Ògúnjìmí. Bá mi ṣètọ́jú àárọ̀ Báyọ̀. Ẹ ṣètọ́jú àárọ̀ Báyọ̀ Ṣàmúsídìí ní mi àlè. Kó máa lọ bẹ́ẹ̀ ó yá Kúnlé ẹ kí Kúnlé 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 Kúnlé. Àwọn Ògúnjìmí, àwọn Ògúnjìmí, Ògúnjìmí. Adésínà Ìròní ọmọ Ògúnjìmí. Ọ̀túnba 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 Ògúnjìmí. Ọ̀túnba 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 Ògúnjìmí. Ọ̀túnba ọ̀rọ̀ ní ìròní Ọ̀túnba Ọ̀túnba. Òòṣà bàbá mi rà Àyìnlá mo dá dóná. Ahmed mi òòṣà ẹ bá mi ṣètọ́jú Ọ̀nàrẹ́bù Saheed mi fi ìjà bí. Òyìnbó ẹni katapila àwòbí ọdún àjọbọ.
Àsùnmọ́ ọmọ ṣe é pààrọ̀. Ṣáìdì mi fìjà bí. Ọmọ arábá ń bí Àyìndé Wàsíù mi. Àwòbí ọdún àjọbọ. Ṣáìdì mi, Ṣáìdì mi, Ṣáìdì mi, adùnbárìn má tó ṣí. Olúwa ò ní jẹ́ òtẹ́. Ẹni pé òkú o nílẹ̀ yìí o. Yé Olúwa ẹ̀ àkóyọyọ ló máa pa. Bá mi ṣètọ́jú ọmọ òṣè pààrọ̀. Ismaila ẹ̀sìn. Báṣọ̀run gbogbo ògùn pa. Ọmọ òṣè pààrọ̀. Ó yá máa ń gbọ́ ọmọ òṣè pààrọ̀. Máa sọ fún wọn wípé òṣè pààrọ̀. Ìwọ lẹni táyé ti ròpin pé kò lè ní láàrin ẹni táyé bá ti gbàgbé. Lolúwa rántí, ẹ jọ̀wọ́ ẹ bá mi gbóhùn sókè, ẹ bá mi gbé gbá ọpẹ́. Ọmọ òṣè pààrọ̀ mi, orí ni, orí ni, orí ni, àwọn kẹ́ni máa ní ń ro gbóògùn ni, orí ni, orí ni, orí ni, orí ni, ọmọ òṣè pààrọ̀, òṣè pààrọ̀, àwọn kẹ́ni máa ní ń ro gbóògùn ni, orí ni. Àìlá ọdẹ bẹ́ńbẹ́. Abíọ́dún ọmọ àjọbọ. Sẹ́nitọ̀ máa wọlé máa rọra Abíọ́dún náwó àjọbọ. Awo Saidi mi fìjàbí. Òyìnbó ilé katapila. Báṣọ̀run gbogbo ògùn pa. Gbogbo bí bá ti ń jẹ́ mariwo wáyọ̀rí jọpẹ́ o kò ní séwu fún ẹ òkè ló ń lọ. Abíọ́dún máa jọbọ. Ẹ bá mi kí sẹ́nitọ̀ Tásílímì ọmọ Fọlárin Kọ́láwọlé. Tásílímì sọ fún wọn wípé sẹ́rí àtọ̀tọ̀ láì máa dá fún wọn. Gbàrọ̀ mi tó lóhùn wọn ò lẹ́rù kí ni ó ti ṣe àjínigbé ò ṣe ń dọ́kọ. Ẹ wo mi àyà tó ń sọ fún láńlọ́ọ̀dù pé kò jáde. Láì ń bẹ́ ò nítorí àlẹ́ àjìmẹ́ Tẹ́sílímì sẹ́nitọ̀. Representing Ọ̀yọ́ Central, Senator Tẹ́sílímì, ẹ máa kọrin wípé ẹ má dìtẹ̀ o, ẹ má dìtẹ̀ mọ́rú wọn, ẹ ní dánwò wá tẹ́. Teslim Fọlárin ẹ ti pọ̀ tó ẹ lọ́pọ̀ sí wa ẹ ní dánwò wá tẹ́. Alájì mi Kàbírù mẹja lárúurú ọmọ Olúbàdàn ọmọjà lárúurú. Àwo ewéke. Láti ìlú Àbíjan.
Àyìngún Olúbàdàn òǹkù kanlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Nítorí Tásílímì Tásílímì ọmọ Fọlárìn Kọ́láwọlé Musiliu Egungun Jàbí Túndé ẹ ò gbọ́dọ̀ o. Fàjẹ́míyà wẹ́ máa lù. Ọmọ jálárúurú ó náwó. Ọmọ jálárúurú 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 nìbàdàn jálárúurú ọmọ jálárúurú bàbá tiwọn pẹ̀lú Haruna Ìṣọ̀lá ọ̀rẹ́ ni wọ́n ọmọ jálárúurú nígboro Ìbàdàn Abidjan ni wọ́n ti ń pa wọ́n ọmọ jálárúurú bó ti wù kàn lé ẹ wọn ò lè bá ẹ lójijì rárá ní jálárúurú jálárúurú. Ṣètọ́jú Dégòkè Adégòkè Adégbóyèga Àjíyá Àjíyá Olúbàdàn ọmọ jálárúurú ire ní óyá Adégòkè máa wọlé máa rọra. Àjíyá Olúbàdàn Adégòkè máa wọlé owó dé máa wọlé máa rọra. Aláṣẹ ṣana 8. Àjíyá Olúbàdàn o Adégòkè Adégbóyèga. Taofik ẹ máa ń gbọ́ bẹ́ẹ̀ni kan ò kíyà kí ló ń rojọ́ sí níbi tẹ́gbẹ̀rún mẹ́yàn ṣàfẹ́rí wa. Àwo lọ́wọ́ òdùgbẹ̀sán òbígbẹ̀sán lọ́wọ́ barista lọ́yà akọniwájú adájọ́. Adégòkè máa ń gbọ́ bí rẹ̀ ló ń jù wọ́n lọ báwọn ló ń jù ẹ́ lọ kọ́lọ́ bí bàbá wọn léèrè àjànàkú fọ̀pá ẹ̀ tilẹ̀ kò sọ́lọ́ ọdẹ tó lè gbà bẹ̀ lọ. Ẹ ṣètọ́jú ọ̀nàrẹ́bù Kẹ́hìndé Ṣùbáwùmí Adégòkè ẹ máa gbọ́. Ó yá Túndé ẹ̀yin tí ń perí Adégòkè yìí o àmọ́ yín o àmọ́ yín o àmọ́ yín àtúnyìn mọ́ o ẹ̀yin tí ń perí wa ṣàìdá gbogbo ilẹ̀ ó fara jẹgbà. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Adégbóyèga aláṣẹ ṣànà 8 ẹ ṣètọ́jú barista lọ́yà lówó òbí ṣẹ̀sán lọ́wọ́ mi òbí ṣẹ̀sán àfijù òtẹ́líà ó yá Adégbóyèga.